Talented hip-hop artist Ilerioluwa Oladimeji Aloba, popularly known as Mohbad, passed away last Tuesday, September 12, 2023. The cause of his death remains unknown as different accounts of circumstances surrounding the demise exist. Mohbad, who has since been buried, may have gone, but his death has caused quite a storm in the entertainment industry, with a lot of people believing his exit is not natural. His death has raised questions about the culture of thuggery, impunity and disregard for law, which have crept into Nigeria's flourishing music industry. Some believed he was killed, while others think he died as a result of depression. Claims of Mohbad dying after being struck with juju, black magic powers also exist. One account was that he complained of an ear problem, which led to him being taken to the hospital. He was alleged to have died in Ikorodu, Lagos, after being administered an injection by an auxiliary nurse. However, the claim has not been confirmed by anyone, as neither his family nor friends have stated how he died. It was also said that Mohbad died of injuries sustained in a fight with a childhood friend, Prime Boy. However, in an Instagram post, Prime Boy denied the allegation. He acknowledged being with the singer the day before he died, but said they had no issue.
I did not even fight with Mohbad. Do you even know who Mohbad is to me? Mohbad is my childhood friend. Ọ̀rẹ́ mi tímọ́tímọ́, my close friend. Ẹni tí mo ń rí ní industry tó yìí máa ń gbé mi débẹ̀. Mohbad took me to Bella Shmurda side and Bella Shmurda gave me a good of 700K. Mohbad máa ń fún mi ní free access láti wà láàárín àwọn èèyàn. So sọ fún mi, ta ló fẹ́ dàbí ọ̀rẹ́ mi báyẹn? Àyànná saying I kill him. Gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé mo pa ọ̀rẹ́ mi, Ọlọ́run máa dájọ́ ẹni yẹn àdàbí tí bá náwó nú ẹni.
Accusing fingers are also being pointed at a show promoter, Sam Larry, who was seen in an old video assaulting Mohbad. The deceased had in June petitioned the Inspector General of Police over an alleged threat to his life by Sam Larry and others. It was learned that the police did not act on the petition until Mohbad died, leading to outrage from music lovers across the country and beyond. However, the Lagos State Force Criminal Investigation Department stated that it invited Sam Larry and others following the receipt of Mohbad's petition. They added that a lawyer to Sam Larry and the other suspects eventually wrote a counter-petition against Mohbad, alleging defamation of character after the singer failed to show up to defend his case. Ever since Mohbad's death, videos of his trials and trauma have emerged, revealing his fears, pains and ordeals after leaving Marlian Music. Suspicions that he was killed were based on past posts Mohbad made, alleging threats to his life and career by Naira Marley and the Marlian Records. Mohbad, who was signed by Marlian Music alongside three other artists in 2019, left the record label barely 2 years after being unveiled. His exit from Marlian Music was controversial. Mohbad stated that he was physically assaulted at Naira Marley's house because he requested to change his manager while sharing several clips of himself as evidence. The singer also claimed that there has been constant attacks from Naira Marley and the crew members prior to the incident. After he left, the talented artist started making scary posts on social media, telling the world that his former record label was after his life. In an Instagram live video after his release from Nigeria Drug Law Enforcement Agency (NDLEA) custody for being in possession of cannabis in 2022, Mohbad claimed his arrest was not without the knowledge of his ex-record label. Some minutes after the video, reports from another live Instagram video showed Mohbad listing the names of the people who assaulted him.
Òun náà wà bẹ́ẹ̀. Gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ wọ́n pọ̀, Emo, Zino, gbogbo àwọn Marlian Music pátá. Máìsì nǹkan. Máìsì òsì bẹ́ẹ̀ o, àtìyàwó ẹ̀. Túndé, Malé Junior, gbogbo wọn pátá, Idris, gbogbo wọn pẹ̀lú everybody wọn Marlian Music mi lè rántí gbogbo ìyàwó wọn, everybody wọ́n ti kill me. Kí ni mo ṣe? Torí pé wọ́n wá ń fi ọkàn mi fún yín.
The reason for his outburst was not disclosed at the time, but in a video that has been circulating on the internet after he passed, Mohbad explained what happened to him when arrested by the NDLEA.
The video, which surfaced on Saturday, September 16 on social media, shows the late artist in a hospital bed crying and saying he was given something strange to drink while in custody. He also claimed that his former label mate, Zinoleesky, snitched on him even after he was hit with a gun while trying to save him.
Sí another one. Wọ́n wá fún mi ní nǹkan mu. Pé èmi máa ń lo drug o. Pé kí n mú omi yẹn. Omi yẹn ní bottle water ló wà, ok. Èmi nìkan mo mú, kò sẹ́ni tó sọ pé kó mú rẹ̀ o.
Ìwọ nìkan.
Wà láìpàlẹ̀ ògùn Ọlọ́run tó dá mi rí mi nípa ọ̀rọ̀. Mo máa ń fọkàn táyà lọ fi ṣe báyìí fún mi. Ìgbà tí mo wá dá mu, wọ́n wá ní pé èmi o, pé mi báyìí o, nípa èmi ò ṣe kankan náà. Èmi tó láwọn ọmọ lórí. Tó láwọn ọmọ lórí tó yẹ kí mi gbọ́ mo gbọ́ ọlọ́pàá jà, mo save sínú nínú fídíò yẹn.
Mo rí gbogbo fídíò, mo rí gbogbo ẹ̀.
Àwọn sínú náà ní tíbi.
Má worry.
Wọ́n wá fi wọ́n sílẹ̀, wọ́n wá ní pé èmi máa bọ̀ lé. Wípé ó ní pé èmi máa bọ̀ lé o. Wọ́n ní pé àwọn yẹn ṣì wà ń bẹ̀, so wọ́n wá ń tweet wípé Zinoleesky two. Bàtà everybody fẹ́ gbé ní lọ́kàn sọ pé Mohbad Zinoleesky ni. Ó yẹ. Mohbad Zinoleesky lọ́lọ́ ń gbé káàkiri. So kí ni ìyẹn wá yẹ kó gbé kí ni Mohbad Zinoleesky sí ẹ̀ Zinoleesky lọ́fẹ̀ẹ́ yìí.
Shortly after, some Nigerians accused the agency of poisoning the singer during his arrest and detention. However, the spokesman for the National Drug Law Enforcement Agency, Femi Babafemi, said the musician was never arrested nor detained by the agency. In an X post on Saturday, Babafemi argued that the deceased was not one of the Marlian music artists arrested by the agency, as speculated by many. He added that this makes it impossible for Mohbad to have been poisoned in their custody. Babafemi shared a link by an online platform which detailed the arrest of six persons, two female and four males, in the persons of Oniyide Azeez, Zinoleesky, Owoeye Michael, Abimbola Ugbe, Dominica Chinwe, Olaolorun Shubomi and Ibrahim Alawo. Mohbad, through the lyrics of some of his songs, had given insight into his emotional struggles. The talented artist spoke about certain enemies fighting hard to stop his rise musically. Since he left Marlian Records in 2022, there has been several reports of him being assaulted at shows, music video shoots and other places. This was amidst concerns about his mental health, as another singer, Bella Shmurda, had revealed that Mohbad once attempted suicide. According to Bella, the late singer went through therapy sessions and also went to hospital for hypertension treatment before he recovered from the issues with his former record label. In a series of videos that went viral on the internet, Mohbad was seen being assaulted by some people allegedly led by a controversial socialite, Sam Larry, during a video shoot and on some other occasions. Though it was alleged that Larry worked for a Lagos monarch, Elegushi of Ikate Elegushi Kingdom, Oba Saheed Elegushi, the royal family dissociated themselves from him. Larry, who had initially remained silent, later made a video on Friday, September 15, debunking claims that he has a hand in Mohbad's death.
Good morning, good afternoon, good evening. Gbogbo ibi tí a bá ti ń gbọ́ mi. Orúkọ mi ni Samson Fọlámi Balógun Elétù. Mo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Mohbad brother mi ni, mo like ẹ̀ gan. Gbogbo ìgbà tó wà ní Marlian Record gan, òun náà mọ̀ pé mo ní love fóun. Even ìyàwó ẹ̀, gbogbo anybody mọ̀ pé mo ní love fún Mohbad. Gbogbo ibi tí bá ń lọ, Kenya ní, Dubai ní, màá ní Mohbad jájọ lọ, màá sanwó fún Marlian Record, já ṣe show, kájọ ṣeré lọ, ṣe gbogbo ẹ̀. So tá bá ń jà bíi kakúkọ́, tá bá ń jà bíi kakúkọ́, èmi ò lè pa Mohbad. Mohbad, mo love ẹ̀ so much. Ọlọ́run dẹ̀ rí inú mi. Mo love èmi ò lè pa Mohbad. Mi mọ̀ pa kọ́kọ́ pa ikú Mohbad. Fídíò tó ń lọ viral, àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ tipẹ́, nǹkan tó ti ṣẹlẹ̀ ní last year tó yẹ pé kò gbìn sí ní Naija, ó ń gbé mọ́. Àwọn fídíò tó ṣẹlẹ̀ tó wà àti Zanta wà lórí rickshaw. Zanta ẹlẹ́rìí mi ni, ẹ pé Zanta kẹ́ bí tí bá fọwọ́ kan Mohbad. Fídíò club ẹ ọ̀tọ̀ ní ọ̀rẹ́ tá à ń bá sọ̀rọ̀. Tẹ́ bá wo fídíò yẹn, ẹ rí i pé àwọn bá sà ń bẹ Fídíò kan wà táwọn bá sàn bẹ Mohbad pé fílẹ̀ àwọn Sam Larry ti ń settle ọ̀rọ̀ yìí lọ́ọ̀kan, má dá sí i, kò sí tó kún ẹ Mohbad.
Before the video, Sam Larry had posted a video stating that life is not a movie and ghosts cannot appear to fight. In another audio, he is heard stating that Mohbad has been buried, so there is no case to answer.
Sam Larry. Ọlọ́run, ọ ti gbé sí.
All station settlement, no case to answer.
Ọlọ́run.
His former record label also broke its silence over his death. Naira Marley, in a statement he shared on his Instagram handle, described Mohbad as an incredible street pop star who contributed to the foundation of the Marlian music. He said the death of Mohbad has left him heartbroken because he was more than an artist or a signee, but a brother and dear friend. Naira said despite the fallout, the label never wished any harm on Mohbad. He further called on the authorities to do due diligence to unravel any foul play associated with the death of the singer. Hours later, Naira Marley took to his Instagram story to ask series of questions over Mohbad's death. Naira Marley called for an investigation into his death, questioning where the singer was, who he was with, who was the nurse who treated him, and autopsy results amongst others. He further questioned why the singer was hurriedly buried and who paid blogger to report that he died of an ear infection. Noting how Mohbad deserves a befitting burial, he called for light to be shed on his death. As expected, his series of questions stirred reactions as netizens apportioned blame on him. Tonto Dikeh also found his questions irritating and blasted him for the questions he posted. According to the actress, Naira Marley seemed to have taken her and all other Mohbad's fans for a fool. She ordered the Marlian record boss to shut up instead of saying anything else that doesn't relate to fishing out Sam Larry on Mohbad's death. It is alleged that Sam Larry has left the country and is currently hiding in Kenya. This was disclosed by Kenyan activist and influencer Black Cinderella in a video. She also called out Mohbad's father for acting nonchalantly over the death of his son.
Want to confirm to Nigeria that Sam Larry is hiding in Kenya and his location is not hidden. I believe that there is a criminal investigation going on in Nigeria, and Sam Larry is a person of interest to aid in investigation or shedding light to what exactly led to the circumstances that caused the departed Mohbad to lose his life. We, the people of Kenya and the international fans of Mohbad, cannot claim that we understand the Nigerian culture and the Nigerian language. But what we have seen on social media, beyond reasonable doubt, proves that Sam Larry and Naira Marley, with their gang, really frustrated the life of Mohbad. They bullied, they harassed, they denied him his human rights and his freedom. They even interfered with self-esteem, not to talk of his health as a man. And therefore, Kenya does not want anybody who does not have humanity in him. We are scared and we cannot have you in our country. We deny you and we want Nigeria to do the right thing. Officially declare Sam Larry wanted and Kenya will extradite him. It is also important for everyone on social media to know that Mohbad's death cannot be justified with everything that is circulating on the media unless someone truly comes forward. And at this point, I want to express my sincere anger because I wish you can deport Mohbad's father to Kenya so that I can use slap to address that man, because you cannot watch when your child has been bullied to his death and you come out and say nonsense only when money is involved. Mohbad's father, this is a message to you. You may not have valued Mohbad, but he was a celebrity, therefore he was our concern in the whole world. Whatever is making you to be scared, we do not care. You can seek asylum, but do the right thing, because if not, we would like to beat you so that you understand how Mohbad left this world.
Meanwhile, mother of the late singer has broken silence over the death of her son, claiming that the cause of his death is not natural. In a video circulating on social media, Mohbad's mother expressed deep grief at the loss of her son. She claimed that her son's life became troubled ever since he met Naira Marley and he lived in fear until his death. She emphasized that her son was killed while begging Nigerians for justice.
Èmi ìyá Mohbad, Promise Ọládìméjì Emmanuel Ayọ̀bámi. Mi ò kú o, mo wà láyé, mo wà láàyè, ṣùgbọ́n ta ló gbàdúrà ẹ̀ kí ni ọmọ kó jó kó wá máa sọ̀rọ̀? Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá, kò sí nǹkan kan tí mo mọ̀ o, ṣùgbọ́n mo mọ̀ yí pé ẹni tó bá pa ọmọ mi, ọmọ mi, ikú ẹ̀ ò ti ọwọ́ Ọlọ́run wá, ènìyàn ló pa ọmọ mi. Ẹni tó bá pa ọmọ mi, inú ilé ẹ̀ máa gbóná, ogun máa jà á, ọ̀fọ̀ máa ṣe ògo ọmọ wọn nínú ìdílé wọn, bó ṣe máa wọ mi nìyẹn o, àtẹni tó pa àtọmọ ẹ̀, torí wọ́n dá mi lóró. Mi ò kú, mo wà láyé o, ṣùgbọ́n kò lẹ́tọ̀ọ́ kí n máa sọ̀rọ̀. Kí ni mo fẹ́ sọ nípa ọmọ mi? Kí ni mo fẹ́ sọ? Ṣùgbọ́n mo mọ nǹkan kan tí mo fẹ́ sọ pé láti ayé Naira ni mo ti mọ̀ ọmọ mi ò ní ìsinmi o, ọkàn ọmọ mi ò balẹ̀. Gbogbo ìgbà tí wọ́n parọ́ oríṣiríṣi mọ́, mi ò lè sọ̀rọ̀ torí wọ́n fún mi lágbára láti sọ̀rọ̀. Mo béèrè lọ́wọ́ ọmọ mi pé kí ló ṣẹlẹ̀. Mo sì pe ọmọ mi ní àárọ̀, ó fún mi lówó pé kí n lọ sí hospital. Hospital yẹn ni mo ti pè é, ló ní, "Mummy, nǹkan máa ń ṣẹlẹ̀." Ìgbà tí wọ́n wá mú tọ́rọ̀ ṣẹlẹ̀, kò sí bẹ́ẹ̀ o, studio ló wà tó lọ kọrin. Ṣùgbọ́n gbà tó mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ ní ló sáré wá. Mo wá bí pé kí ló ṣẹlẹ̀ gan, kó ṣàlàyé. Mi ni mo bí ẹ, èmi láyé ẹ, èmi dẹ̀ lọ́rùn ẹ. Ó ní, "Mummy, nǹkan tó ń mọ̀ ni pé òun wá láti inú nǹkan, gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ lòun ṣe wá." Ó ní wọ́n ṣàkó àwọn lọ. Ó ní ṣùgbọ́n omi náà fún òun tóun mọ nǹkan tó ṣẹlẹ̀ sóun mọ́. Ó ní omi náà fún òun o, tóun mọ nǹkan tó ṣẹlẹ̀ mọ́. Ìgbà yẹn ni mo ti kò sí, ìgbà yẹn ni mo ti kò sí. Ẹ gbà mí, mo dúró, kò síbi a máa sá kiri ní èmi àtọmọ mi. Ó ti kú, ó rí mi, èmi ò rí. A máa sá kiri ni, kò lè sùn. Ìbẹ̀rù, ìfòyà ní Promise fi kú. Àyà jíjá ti pọ̀ jù. Tó bá yẹ kó lọ sí ṣòmí gan, kò ní lè lọ. Wọn náà náírà bọ̀ ojoojúmọ́ náà nà án. Kò sẹ́ni tó máa pè mí, àwọn tó máa ń pè mí gan mi nímọ̀. Wọ́n kàn ní ọmọ mi o, wípé Mohbad o, èmi gan mi ò ní sinmi o títí tí Promise fi kú. Ìbẹ̀rù, ìfòyà ni mo wà kó tó kú yìí. 10 days ni mo lò nínú ilé ẹ̀. Àfìgbà tí màá jọ Sátidé ni mo kúrò nílé ẹ̀. Àfìgbà tí màá gbọ́ òkú ọmọ mi ní ọjọ́ Monday, mo sì pè ìyàwó ẹ̀ ní ọjọ́ Monday, a jọ sọ̀rọ̀, kò ju wákàtí kan lọ, wọ́n pè mí. Pèmí gan ni mo tún pè, wọ́n pè mí pé, "Mummy, òun ò ní ṣòkú ọmọ o, òun ò ní ṣòkú ọkọ o." Mo ní kí ni? Inú ilé ẹni mo wà yìí, ṣó yẹ kí tún máa wà nínú ilé ọmọ mi? Mi lè wọ bẹ́ẹ̀. Wọ́n ṣáà bẹ̀ mí pé kí n wá jó, kí n wá ni. Ẹ gbà mí, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí, ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ, ẹ gbà mí, gbogbo ọ̀rọ̀ tó ń sọ irọ́ ni.
A few celebrities have joined other aggrieved Nigerians to demand justice for Mohbad. In an Instagram Live, popular Nollywood actress Iyabo Ojo called out Naira Marley for looking on while Mohbad, whom he called his brother, was bullied. She called on Davido, Burna Boy and others who have made it in the industry to ensure the late singer is given a befitting burial for the sake of his son. Iyabo noted that a peaceful protest will be held during this week to demand for justice for the late singer. She further called on parents and youths to join her in the protest on a date that will soon be announced.
Naira Marley, back to you, sir. You said he's your brother. What did you do? When they were harassing him, beating him, doing a lot of things for him, what did you do? Is it by force To be under the promoters àti ẹ̀yin promoters tẹ wà ń bí by musical promoters, ẹ jọ̀ọ́, please, is it a must that when somebody leaves your record label, his career and his life must end? Please, ẹ jẹ́ ká mọ̀, ṣé cult lẹ̀ ń ṣe? Ká kúkú mọ ohun tá à ń jó sí, ká mọ ohun tá à ń waste owó wa máa lọ ṣóò sí. Ṣé cult lẹ dálẹ̀ ni? Ṣebí school lọ ti ṣe cult? Àbẹ̀wò ni cult tẹ gbé wọ industry? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀, bọ́mọ bá kúrò lọ́dọ̀ yìí, káyé ẹ̀ bàjẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ̀yin abiyamọ, ẹ jọ̀ọ́, ẹ jáde, ẹ jẹ́ ká béèrè question yẹn. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀.
Hours later, Iyabo Ojo shared screenshots of her chat with Kenyan activist Black Cinderella. In the chat, Black Cinderella revealed that Sam Larry's passport has been blacklisted in Kenya. She also encouraged the Nigerian police to write to the Nigerian embassy and Kenya DIC headquarters so that Sam Larry can be arrested and deported back to Nigeria. Under the comment section, Tonto Dikeh confirmed that a letter has been written to Kenya authorities and it has been acknowledged. As Nigerians continue to point accusing fingers at Naira Marley, more revelations about him and the Marlian music are being revealed. Former signee to Naira Marley, Tori, has also opened up on the maltreatment she suffered at the hands of the singer and his crew. Tori claimed that she left the label after she overheard them plotting to execute Mohbad and had pleaded with them to spare his life but was threatened. She also accused Naira Marley of sexual assault, adding that the death of Mohbad has been on her mind and it has drained her energy. Another woman who identified herself as mother of DJ Splash has also accused Naira Marley of ruining her son's life and abandoning him. According to her, the problem started in 2021 when Naira Marley asked her son to live and work with him. She said her son called her one day, asking her to come and take him away from Naira Marley's house in the Lekki area of Lagos State, where they lived. She lamented that since she took her son out of Naira Marley's house, she has been taking him to different hospitals as he has been sick. She said her son has lost his memory and is not mentally sound, and has also refused to take drugs prescribed by doctors, insisting that he would only accept drugs from Naira Marley.
Mi ò tí ì gbádùn, kò gẹ̀ẹ́tì ara ẹ̀ láti gbà yẹn, kò jẹran, kì í jẹja, kì í jẹ nǹkan. Tẹ bá sì ṣe nǹkan ìsìn, yóò lóhun ọ̀jẹ́, kò sì jẹ́ oró oògùn gbà lọ́wọ́ mi. Tá a bá fẹ́ lo nǹkan fún báyìí, máa lọ pa ń bọ́ ìsìn bíi mẹ́rin tí wọ́n ó di ni kò tí ì dé kóró oògùn gbà pé oògùn ní ọmọ mi ò ní gbà o, bá fowó ṣe lè bá fi tọ̀hún ṣe léyìí, kò sí o, kò jẹ́ oró oògùn gbà, ó di ọmọ mi pa ní o. Nígbà yẹn ń pariwo, ó ní náírà nìkan ló lè tọ́jú òun, ṣùgbọ́n mi rẹ́ ni gbèjà mi, mo sá gbà fọlọ́run.
As the allegations grow, Nigerians are raising their voices in a call for the cancellation of not just his music, but also Marlian Records and everything it represents. In a recent development, parents of the deceased have been invited by the police for questioning. Speaking at a press conference in Lagos on Monday, September 18, 2023, the Lagos Commissioner of Police, Idowu Owohunwa, noted that everyone whose name was mentioned cannot escape to anywhere, adding that all of them will be brought in for questioning. This comes after it was reported that the Lagos State Commissioner of Police has been tasked to unravel the circumstances surrounding Mohbad's death. Although the musician has since been buried, the Lagos State Police Command indicated the possibility of exhuming the singer's remains. The Lagos State Police Command on Saturday, September 16, also announced it has commenced full investigation into the death of the singer. In an official statement issued by the command spokesperson, Benjamin Hundeyin, the Lagos State Police Commissioner has ordered a thorough inquiry into the circumstances surrounding the death of the singer. To spearhead this investigation, the Commissioner of Police established a special investigation team within the homicide section of the State Criminal Investigation Department. He stated that in aid of this initiative, the Lagos State government has pledged its total support to the Special Investigation Team in all ways required to guarantee a diligent investigative exercise. He also encouraged citizens to bring whatever information they have to the Commissioner of Police to assist in the investigation process.
For now, not much is known about the case, but updates will be reported as investigation unfolds. Please subscribe to this channel, NewsPop NG, for more updates. Like and share the video and drop your comments down the comment section. I am Aderonke Oni. Thanks for watching.